A kí gbogbo ojú tó ń wò wá kárí ayé ní lóko àti lẹ́yìn odi àti gbogbo ibi tí atẹ́gùn Ojútólé fẹ́ dé. Lọ́sàn-án yìí, nǹkan àrà ọ̀tọ̀ ni a mú wá fún yín. Ẹ lè máa wò pé ta ni ọkùnrin tí ó wà lójú ìwòran yìí. Bẹ́ẹ̀ ni, à ń bọ̀, à á ṣàlàyé ẹni tẹ́ni náà jẹ́ fún yín. Iṣẹ́ tí wọ́n ń ṣe àti iṣẹ́ tí wọ́n ń ṣe báyìí àti ohun tí a fẹ́ kí gbogbo èèyàn a fẹ́ kí ẹ bá wa ṣe fún wọn. Pàápàá ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ orin fújì, nítorí pé ọ̀kan gbòógì nínú àwọn akọrin fújì lórílẹ̀-èdè yìí ni ọkùnrin tẹ́ ń wò yìí. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní dà ló dà tí ẹran dìgbẹ́, tí ó pé ìgbẹ́ báyìí kì í ṣe ilé ẹran. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí náà ló fà á tí olórin fújì ṣe wá di ẹni tó ń gọ̀kadà. Ọ̀rọ̀ Nàìjíríà náà ni. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní tí ẹ̀mí bá wà, ìrètí wà. Ẹni tí ò kú, ó yìí ní ohun púpọ̀ láti ṣe lọ́wọ́. Torí ẹ̀ la fi gbé ọkùnrin wá síwájú yín so that ẹ̀yin náà ẹ lè bá wa ràn wọ́n lọ́wọ́, tó pé wọ́n sọ fún mi, wọ́n ní Ojútólé orin sì wà, kí pé bóyá orin ò sí, ṣùgbọ́n àtijẹ àtimu náà ló sọ wá di ọ̀kadà tá ń gùn yìí. Ẹ bá dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín. Orúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín.
Èmi ni Lọ́ládé Banana Àkàndé tó kọ fújì nílùú Ìkòròdú, Ìkòròdú man tí ò pé méjì.
Ẹ ti gbọ́ wọ́n ní orúkọ àwọn ní Ọlọ́ládé, ṣùgbọ́n àwọn olólùfẹ́ máa ń pè wọ́n ní àwọn olólùfẹ́ wọn máa ń pè wọ́n ní Banana.
Ọlọ́ládé Banana tó
Kọ́ tẹ̀ bá àwọn káwọn yẹn tẹ̀ mọ̀ pé lórí fújì ni ẹ kẹ́ bá mi ẹ fún ẹ ju orin sílẹ̀ kọ́ tẹ̀ mọ̀ pé nǹkan tá à ń sọ kò ń ṣe ṣeré ṣeré pé bí a ṣeré tàbí àwa ṣàwàdà ń bí.
Èmi ni Lọ́ládé mi o, Àyìndé olóhùn ọ̀la o. Èyí tó ń kọ fújì tipẹ́tipẹ́ o. Mo lé mi nọkọ̀ o, Ọlọ́run bá ní ló fún mi ṣe. Ọlọ́pẹ́ ní mi, mi kì í ṣe àṣàrò o. Performer creator tó ń bọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ìgbà tá a rí bí Nàìjíríà ṣe ń lọ, Lọ́ládé Àmárìn tó ń kọ fújì mi o, Lọ́ládé Banana ọmọọba. A wò pé Nàìjíríà yìí ò ṣe é gbá lé o, ló sún mi dédé ọ̀kadà. Ọmọ bẹ́ẹ̀ nílé, ìyá ń bọ̀ lọ́dẹ̀dẹ̀ o, kò lè dọ̀la pọ̀ ọmọ yẹn lé. Ẹ̀yin Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá nílé ní lóko, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ má fi mí sílẹ̀ láéláé. Ọlọ́run ọba ló rán mi o, èèyàn kọ́ o. Ọlọ́run ọba ló fi fún mi, èèyàn kọ́. Mo ní Ọlọ́run ló fi fún mi, èèyàn kọ́ o. Ọlọ́run ọba ló fi fún mi, èèyàn kọ́. Kàn má fojú àánú wò wá o. Torí Ọlọ́run mo bẹ̀bẹ̀, kàn má fojú àánú wò wá. Èèyàn tó bá fojú àánú wò kú, ẹbọra lábọ́ láṣọ ó ti dájú. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá o, nílé ní lóko, ẹ ràn mí lọ́wọ́, ẹ má fi mí sílẹ̀ fún ìyà jẹ o.
Ọ̀rọ̀ ẹ ti gbọ́ látẹnu Ọlọ́ládé Banana, àyìn ń bọ̀, ẹ yìí kọrin fáwọn èèyàn, ẹ jẹ́ ká máa mú báyìí, ẹ ká mú báyìí. Ẹ ti rí i pé eléyìí kò ní pé bóyá à ń dọ́gbọ́n sí i. Ẹ ti rí ohun yẹn, kò ń ṣe, eléyìí ò ń ṣe studio, eléyìí ò ń ṣe bóyá wọ́n kọ́lẹ̀ fún wọn kọ́. Tẹ pé látọ̀pẹ́ ló ti wá tẹ́lẹ̀ pé abínibí lélẹ̀, ó yàtọ̀ sí ability. Mo gbàgbọ́ pé tí ọkùnrin báyìí ràn lọ́wọ́ sẹ́, ó máa ṣe àwo tó gbogbo yín dẹ̀ máa gbádùn. Ọmọ ìlú wo ni Ọlọ́ládé Banana?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá mi àti ìyá mi Kogi ni wọ́n, but wọ́n bí ìyá mi sí Èkó níbí báyìí. Wọ́n bí bàbá mi sí Èkó níbí báyìí. Wọ́n dẹ̀ bí gbogbo àwọn ọmọ wọn plus me, pẹ̀lú àwọn àbúrò mi, àbúrò lẹ́yìn mi, wọ́n bí gbogbo wa sí Èkó níbí. Èmi náà mo dẹ̀ fẹ́ ìyàwó l'Ékòó, mo dẹ̀ tún bímọ sí Èkó. A jọ ń gbé Èkó, Èkó náà la ṣì wà. So Èkó kò dẹ̀ ní bàjẹ́.
Èkó náà là ń pè bí.
So Èkó bí táwa yìí, owó dèbè ṣe Èkó náà ni.
Èkó náà ń pè bí.
Anywhere gbogbo táwa, gbogbo àdúgbò wa Èkó náà ni. So Èkó ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣàánú wa. Wàhálà ti pọ̀ jù, ẹ jọ, ẹ ṣàánú wa, that is the only thing.
Báwo la ṣe bẹ̀rẹ̀ fújì, kí ló sún dé di fújì?
Nígbà tí mo wà kékeré ní 80s nígbà yẹn, mo ní ẹnìkan, mo máa tí bá wà nílé, máa kó agolo jọ lẹ́yìnkùlé ilé wa, máa lu agolo górógórógóró. Daddy mi máa ní kí ló ń ṣe ẹ́, nǹkan kan bẹ́ẹ̀. Àwọn gan ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Ìgbà tí ó wá di pé mo dàgbà sí, mo ti wà primary six, tó máa di pé bí a tá bá ń ṣe transport ní school, Ìpàkòdó ibi tí mo lọ, Èbúté Ìpàkòdó ni mo lọ. Tá bá ṣe transport, èmi náà máa bá ń di ìlú. Pé bí wọ́n fẹ́ ṣe anything, wọ́n fẹ́ ṣe cultural, ìdí ìlú náà máa ti bá mi. Ìgbà tó dẹ̀ yá ṣá, mo kọ̀ wò pé ó dà pé tí mo ṣe kò lè pay mi. Mo ṣe sá lọ bá ẹ̀gbọ́n mi kan, wọ́n pín Kàbákà, ó ti kú nísìnyí, k'Ọlọ́run bá fọ̀run kẹ́. Lọ́ládé Kàbákà ni, ó dẹ̀ ń kọrin gan, òun number one, Pasuma wọn tí ní star ńgbà yẹn. Mo sá lọ bá wọn yẹn, mo bá wọn rìnrìn àjò, mo wálé o, mo ọmọ ìta mi ò sọnù. Bàbá mi ń bẹ̀rù, mo ń lọ, mo ń bọ̀, mo dẹ̀ ń wálé, mo ń wálé wá sùn. Ìgbà tó tó time kan bí ọjọ́ méjì mẹ́ta mo ní wálé, torí kí ni? Mo Pé nǹkan tó lọ́run fẹ́ sọ mí dà pé bí a tó bá gbóyin lẹ́nu mi, màá mọ bí yẹn lọ. Ìgbà tó máa di 1990, èmi fúnra mi kọ̀ wò pé mo fẹ́ dá dúró. Sùlà Àtàwẹ́wẹ́, àjọwà ó kéré nínú wa ńgbà yẹn. Sùlà Àdìó Àtàwẹ́wẹ́, ó wà Amẹ́ríkà ń sìn. So ó kéré nínú wa gbogbo wa ńgbà yẹn. Ó gbìyànjú, àdúpẹ́ pé Ọlọ́run náà gbé òun náà débi tó fẹ́. So ẹ gbà mí, kẹ́ ẹ náà ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n lónìí, láti ìgbà tí 1990 náà, mo ti ń gba play, mo travel Ondo, anywhere, city, Ìjẹ̀bú, everywhere, mo ń kọrin káàkiri. Ìgbà mo kàn kó wá sádùúgbò mi báyìí ló dé báyìí, ló di pé mo kàn wò pé ọ̀kadà, ọmọkùnrin, mo ní family nílé. Káwọn náà lè jẹ, ló jẹ́ kí èmi náà kọ̀ bù mọ́ ọ̀kadà pé rẹ̀ tí ó bá dé ṣiṣẹ́, kí n lè mọ ibi tí mò ń lọ. Òun ló fa ìdí ọ̀kadà tẹ́ rí mi.
So ǹjẹ́ ẹ láǹfààní láti ṣe record?
Ah, tí n bá rí oore ọ̀fẹ́ tó máa dúró tì mí lẹ́yìn, màá ṣe.
Ok, ẹ ti ṣe record rí?
Mo live mo kàn ṣe tó pọ̀, wọ́n dẹ̀ ta ó pọ̀. Banana ò pé méjì, gbogbo Èkó yìí gan. Banana ò pé méjì, èmi nìkan náà pè ní Lọ́ládé Banana tó ń kọ fújì. Ọmọ Àkàndé tó ń kọ fújì, Banana Ọlọ́ládé, gbogbo Ìkòròdú worldwide wọ́n dá mi mọ̀ pa.
So iṣẹ́ ọ̀kadà tẹ́ wá ń ṣe, báwo ló ṣe rọrùn fún yín sí?
Ọ̀kadà ò pay mi, mo kàn fi agídí ṣe nítorí àwọn ẹbí mi lé, mo yín ṣọ̀kadà. Kébi má pa ìyàwó, kó má pọ̀ ọmọ, mo yín ṣọ̀kadà.
Ó ti tẹ́ máa ń pa lójúmọ́?
Irọ́ o. Ìgbà kan la máa ń rówó nígbà yẹn ló jẹ́ káwa náà tiẹ̀ bá ti bẹ̀ nísìnyí tí ọlọ́pàá òfin Èkó, ọ̀kadà gbọ́dọ̀ ṣe gbá kò fẹ́ mi dẹ̀ ń kọjá yẹn mọ́, bóyá 3,000, 3,000 ká family mi lé, èmi àtàwọn ọmọ márùn-ún la wà nílé. Màá dẹ̀ sanwó ilé, máa sanwó iná, sanwó ọlọ́dẹ àdúgbò mi tí mò ń gbé.
Kí la fẹ́ káwọn èèyàn ṣe fún gbogbo àwọn tó ń wò yín àti àwọn tó wà àtàwọn tó wà?
Ẹ ràn mí lọ́wọ́, Ìrànlọ́wọ́
náà lẹ fẹ́, ṣé kí wọ́n fún yín lówó ni, àbí kí wọ́n ra irinṣẹ́ fún yín, àbí kí wọ́n bá yín, kí wọ́n ṣe record fún yín? Ẹ sọ̀rọ̀ ló tẹ́ fẹ́.
Kò sí èyí tó dánú kan mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ béèrè lọ́wọ́ mi ni pé àti owó àti pé báyìí mo ní irinṣẹ́ fúnra mi o, àbí pé record náà. À ń ṣe record náà, àwọn kan ṣe, àwa náà máa ṣe tó jẹ́ pé wọ́n máa gbóhùn wa. Tẹ́ bá lè ràn wá lọ́wọ́, inú mi á dẹ̀ dùn. Ọlọ́run ò dẹ̀ ní kúrò lẹ́yìn ẹ̀yin náà, ilé iṣẹ́ yín ò dẹ̀ ní jóná. Ní pé bóyá irinṣẹ́ mo ní lọ́wọ́ tí mo fi ń ṣeré every weekend, owó máa wọlé, one. Bó jẹ́ pé bóyá ẹ fẹ́ fún mi ní owó, owó yẹn máa máa náwó, owó máa tán. Irinṣẹ́ tẹ́ bá fún mi ní irinṣẹ́, inú máa dùn. Màá mọ̀ pé this my irinṣẹ́ tí mo fi ń ṣiṣẹ́ mi. Màá mọ̀ pé tí màá face ni ẹ. Màá ti mọ bí tí màá ti máa ṣeré tó jẹ́ pé àwọn fans mi tẹ́tẹ́lẹ̀ wọ́n á padà wá bá mi lé.
Ẹ ọ̀rọ̀ ẹ láti ẹnu àwọn Lọ́ládé Banana yẹn, ẹ ká tó máa lọ, ẹ tó bá, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ká mọ̀ pé ẹ̀yin ni, ẹ bá ń fún, ẹ bá ń jorin fún wọn.
Mo lé mi náà kọ́ o, Ọlọ́run bá ní o, èmi kọ́ o, Ọlọ́run ọba ni. Ọlọ́ládé Banana mi, Ìkòròdú oríwù mò ń gbé, ibi tó rí dá mi sílé mi wà o, Ọlọ́run máa padà lẹ́yìn mi. Ẹ̀yin olólùfẹ́ mi, àtẹ̀yin tẹ́ ń gbóhùn mi o, ayé yín ò ní bàjẹ́, ẹ dẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ gbìn láéláé. Ẹ wo nǹkan nínú ayé tàwa yìí, Ọlọ́run ti ṣe nǹkan rere fáwọn ọmọ dáadáa mọ̀ o. Lọ́ládé Àmánì mi kọrin kọrin. Ẹ̀yin náà, ìdílé yín ò ní dàrú. Ẹ ṣàánú fún mi kí n lè mọ ibi tí mò ń lọ o. Ẹ ṣàánú fún mi kí n mọ ibi tí mò ń lọ, Lọ́ládé. Mo bẹ̀ ní o, mo ṣakọ torí Ọlọ́run ọba. Ẹ ṣàánú fún mi o, kí n lè mọ ibi tí mò ń lọ. Ẹ ṣàánú fún mi kí n lè mọ ibi tí mò ń lọ, Àyìndé Irin. Bóyá Lọ́ládé Banana o, mo gbére mi dòde African Fuji MC Hammer, mo gbére mi dé. Ẹ jẹ́ ká jọ máa lọ. Ṣùgbọ́n tó bá tẹ̀síwájú Kúnlé Àmánì, èmi gan ò ní ṣe kí ni, mi ò ní tójú olóore mi bọ́lẹ̀ láéláé. Every time a máa dúpẹ́ lọ́wọ́ yín máa ní, padà máa yín lókè lọ́la bàbá mi mọ̀. A máa yín lógo pé ẹ ti gbé mi já, ẹ gbé mi jáde. Ló jẹ́ kí n sọ pé ṣe bí èmi Lọ́ọ̀lì Boy tó ń sọ̀rọ̀. Àyìndé Dọ́lápọ̀ lọ́mọ yẹn o. Ọ̀gẹ̀dẹ̀ tó ń jẹ́ banana mi ní Ìkòròdú ìwò mi, bàbá Dámilọ́lá, bàbá Olúwa tó sìn, bàbá Àánú Ọlá Lọ́ládé, bàbá Ṣèké máa ló ń kọrin. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bá o, ẹ bá tọ́jú mi dáadáa, Ọlọ́run á dúró tẹ̀yìn gangan, àtẹ̀tí wà pọ̀ náà nìyẹn.
Yeah, one love, one love. Ọ̀rọ̀ lẹ́gbẹ́ látẹnu Lọ́ládé Banana yẹn. Ẹni àti gbọ́ pé orin wà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ kí condition tó wà kó weigh wọn down.
Torí pé ìnira rí kò sẹ́ni tó mọ̀ la. Orin wà, ohùn wà, ṣé ẹ rí pé ohùn yẹn, ohùn tí ò wọ studio, tí wọ́n remix, tí wọ́n edit, ẹ pé pure talent and pure knowledge lẹ́ ń wò yìí. Ẹnikẹ́ni bá fẹ́ ran Banana lọ́wọ́, a máa pin account number wọn sórí fídíò yìí, a dẹ̀ pin phone number wọn. Ẹ pè wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pè wọ́n, kẹ́ ṣàánú fún, ẹ pè wọ́n, kẹ́ gbà wọ́n nímọ̀ràn, ẹ pè wọ́n, nǹkan tí arákùnrin lè ṣe fún láti fi ran ìgbésí ayé wọn lọ́wọ́. Ẹ náà sọ wọ́n lọ́mọ wà nílé, ọmọ wà nílé, ìyàwó á jẹ, ọmọ jẹ, wọ́n dẹ̀ ń ṣe gbogbo ọ̀kadà yẹn náà nítorí ọmọ náà ni. Ṣe gbogbo wa pátá, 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 pátá ní agbára Ọlọ́run, àárẹ̀ àánú gbà. Bíbélì sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá kápá láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì rẹ, kó tọ́jú ẹ̀.
Ẹnìkejì ẹ̀, Tọ́jú ẹ̀.
Ẹnìkejì yín rèé o, Banana ni ẹnìkejì yín. Sọ yẹ ká tọ́jú ẹ̀ báyìí. Account number wọn àfi síbí àti phone number wọn, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ lè pè wọ́n, ẹ pè wọ́n tó sóde eré, ẹni tẹ́ bá lóde eré gan, ẹni tẹ́ bá lóde eré, ẹ pè wọ́n, wọ́n á kọrin fún yín, ẹ ti rí ohùn, ẹ rí ara àwọn fàṣà tó ń jáde lẹ́nu wọn, ẹ ti láì wòwe, láì jẹ́ pé bí a sọ fún wọn tẹ́lẹ̀ pé a máa ta àkànní wọn tẹ́lẹ̀ kọ̀kadà náà ni, àwa làwọn òpè ẹ ká bẹ́ẹ̀ nínú sọ̀rọ̀, kẹ́ ká aráyé mọ̀ pé a ní ọ̀pọ̀lọpọ̀ talent ní Nàìjíríà, pàápàá nínú Ìkòròdú bí. Ẹ ṣé wo ẹni tí ẹ ń wò wá. Banana, ká tún máa lọ, ẹ já fún ní kásẹ̀ ètò náà ká máa lọ.
Nǹkan tó lọ ní Nàìjíríà wa ń bí. Ẹ̀yin èèyàn wa lókè o, ẹ̀bẹ̀ ṣá mo ń bẹ̀ yín ni. Ẹ jẹ́ kí Nàìjíríà kó dára o. Bọ́mọ kékeré bá ń lọ níta ṣẹ́ o, mi ò fẹ́ kó máa ra màtá lórí owó, ṣùgbọ́n tí ò bá ṣiṣẹ́ lórí owó, kò lè rówó ná. Ṣùgbọ́n tí bàbá bá lówó lọ́wọ́, àbí ìyá lówó lọ́wọ́ o, á fọmọ ẹ ní level tó wà pa gan. Banana o, òdodo mọ̀ mí sọ ìyẹn. Èmi fúnra mi Lọ́ládé Banana mi, mi ò fọmọ mi ṣeré nínú ilé. Talkless my wife tó jẹ́ ìyàwó ilé mi, mo fi wọ́n ṣe rárá o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Nàìjíríà kó wá pa. Ṣùgbọ́n àdúrà mi fún Nàìjíríà, ọdún tá fẹ́ mú yìí tó ń bọ̀, Nàìjíríà dẹ̀ máa wà nice gan. Ọlọ́ládé Banana ò dẹ̀ máa wà pa gan ni. Kò dẹ̀ ní sí wàhálà mọ́ ní ilé-èdè Nàìjíríà wa. Lórí bá gbọ́n ta rice ní level kan, iye báyìí ni àbí gàrí tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa kúnlé. Mọ́mísí mi máa ń fún yàn ní sàárà ni. Ó wá di pé a fẹ́ ra gàrí nínú ilé tá a wá wà ó Àyìndé, owó yẹn tí wọ́n ju ọmọ. Kọ́lọ́run dákun kó dábọ̀ kó ṣàánú Nàìjíríà ni mo bẹ̀bẹ̀ o.
Ọlọ́run ṣàánú Nàìjíríà, ẹ̀yin náà ṣàánú Banana, lọ́dọ̀ bá ṣàánú Nàìjíríà, kẹ́ni ṣàánú Nàìjíríà, kọ́lọ́run ṣàánú gbogbo wa. A ní jù báyìí lọ, àwọn aláàmà wà, iná máa bá o, ó dàbọ̀.
Thank you. Thank you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.